Lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ìyá.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Ẹ jẹ́ á máa kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Tó ẹ jẹ́ kí n máa kí yín bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n lérò pé gbogbo ọjọ́ Monday Ayébọ̀bọ̀ ò lè ṣe kó má sí lórí ètò. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a gba ìpè láàárọ̀ yìí wípé ìyàwó Ayébọ̀bọ̀ bí ìbẹ́ta. Ìdí nìyẹn tó fi dàbí ìgbà tó jẹ́ pé alákọ̀ọ́kọ́ ó pẹ́ wá díẹ̀ ká tó wọlé sórí ètò yìí. Ẹ̀ẹ̀kejì ni pé ìdí tí ẹ̀ fi láǹfààní àti gbóhùn Ayébọ̀bọ̀ lórí ètò nìyẹn. Tó àdúpẹ́ o. Ẹ wá jẹ́ kí n kí gbogbo ẹ̀yin èèyàn káàbọ̀ sí orí ètò yìí lẹ́kùnrẹ́rẹ́, kí á dẹ̀ máa sọ fún yín wípé iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ náà là ń kí n káàbọ̀ sí. Ọ̀rọ̀ méjì la fẹ́ gbé yẹ̀wò lórí ètò yìí. Alákọ̀ọ́kọ́ ni pé Wùmí sọ pé Mohbad òun ló disvirgin òun, òun ló gba àbálẹ̀ òun, àbí báwo náà ṣe máa ń pè é. So ó nítorí náà òun ò ní ṣe DNA kankan. Ó ní gbogbo ẹni tó bá fẹ́ gbó, in fact ó tiẹ̀ tí wàá sọ everybody di ajá báyìí, ajá tó ń gbó nígbà tí ẹ̀ka ń gbó ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn. Ó ní bí gbogbo èèyàn bá fò tán bá dé yẹn, ó lóun ò ní ṣe DNA. Ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀kejì, wọ́n lórí ìyá Mohbad ń gbòòrò níbi tó wọ́n ti ń gbèrú látẹ̀yìn tó ń gbé igbá ọjà kan lé lórí òun àtàdúrà tí wọ́n rìn káàkiri títì pé tí wọ́n wá dàbí aláìlẹ́nìkan. Mo rò pé wọ́n ní wọ́n fún ìyá Mohbad lówó díẹ̀ láti lọ ra oúnjẹ ilé àbí nǹkan kan. À ń padà bọ̀ lórí yẹn náà pé lórí rírí àti fífẹsẹ̀ gbà tí wọ́n ní pé Mohbad àti àdúrà wọ́n pàdé wọ́n bì kan láàrin ọjà kan ní ọ̀nà Sango Ọ̀tà àbí tógèètì ṣá lọ́nà ìpínlẹ̀ Èkó lọ́hùn. Ọ̀nà méjèèjì tá ń lọ nìyẹn. Wùmí ní Mohbad ló disvirgin òun, nítorí náà òun ò ní ṣe DNA kankan. Wọ́n dẹ̀ ní pé ìyá Mohbad wọ́n rí tó ń fẹsẹ̀ gbára wọn káàkiri ìgboro. À ń bọ̀ ń bẹ̀. Ẹ kú lélẹ̀ kan sí Quadri Hamzat olóko mi, ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ̀já fi ẹsẹ̀ kan kọ́kọ́ yà sí iléeṣẹ́ OEA Apps, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé àwọn product tí wọ́n ń tà ó ní ṣe pẹ̀lú àlàáfíà àti ìlera gbogbo wa. Iléeṣẹ́ OEA wa ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀, wọ́n ní ká bá wọn ṣe ládùúgbà fún yín pé nǹkan kan ò ní ṣe àlàáfíà yín o, ojú òde ní tì yín. Wọ́n wá ní ká sọ fún yín pé gbogbo àdáwọlé yín pátá òun yóò máa yọrí sí rere, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé ìlera lògùn ọ̀rọ̀. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ téèyàn bá ń kó jọ, onítọ̀hún gbọ́dọ̀ máa check health system ẹ̀, ìlera yín gbọ́dọ̀ máa wà ní pípé ní gbogbo ìgbà. Kí wàá ní irú problem tẹ́ ń kojú gan-an? Ṣé inú ni àrùn tí ń dà yín láàmú ni àbá ìsàn, àbí inú egungun, àbí ojú? Ṣé ìtọ̀ ṣúgà ló ń disturb yín ni àbí high blood pressure? Gbogbo nǹkan tó bá ti dàbí ìgbà tí ò jẹ́ kí ẹ lálàáfíà, ẹ rí dájú ẹ̀yẹ kan pé wọ́n níléeṣẹ́ OEA, ẹ sọ́rọ̀ àìsàn tẹ́ bá ń kojú fún wọn, kẹ́dẹ̀ ṣàlàyé fún wọn pé ibi báyìí lẹ́ ń gbé. Ojú ẹsẹ̀ ni máa sọ pé báyìí báyìí lẹ ṣe máa rìn, wọ́n á dẹ̀ báyìí DHL ránṣẹ́, ó tán, ẹ gba àlàáfíà nìyẹn o. Ẹ jágbọ́ polówó wọn kó tó di pé á tẹ̀wájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o, ìlera gbogbo ẹ̀ ló jẹ́ wọ́n lógún. Kí n tó wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, ẹ jọ gbogbo ẹ̀yin fáǹsì wa, ẹ má gbàgbé o, tó bá di àsìkò tẹ́ fẹ́ dá sí ètò, mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi kí mọ́mì wa tá a ti máa ń pariwo fún yín wípé wọ́n jẹ́ kókó nínú abiyamọ tó dúró tì wá nílé iṣẹ́ rédíò yìí.
Wọ́n tún jẹ́ kókó lára èèyàn tí wọ́n ní ká máa pín owó fún àwọn aláwẹ̀ látìgbà táwẹ̀ ti bẹ̀rẹ̀ táwẹ̀ fi máa parí. Wọ́n tún jẹ́ kókó lára ẹni tó jẹ́ pé wọn kì í fi gbogbo àwa tá a jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ QH Radio ṣeré. Èní lọ́jọ́ bí wọn o, ìyẹn Alhaja Abibat Abisola Ọ̀dẹ́jìmí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ máa pè wá wọlé sórí ètò kó tó di pé ẹ máa láǹfààní àti dá sétò rárá, ẹ má gbàgbé láti bá wa kí Alhaja Abibat Abisola Ọ̀dẹ́jìmí. Ẹ bá wa kí wọn happy birthday tá a bá ti ṣe ojú òpó lẹ̀. Màmá yìí ṣe kókó, wọ́n dẹ̀ ṣe pàtàkì sí wa gan-an. Lẹ́ẹ̀kan sí, lórúkọ gbogbo àwa ìgbìmọ̀ aláṣẹ àti olùdarí ní iléeṣẹ́ QH Radio Studio táwa ní Accra ní orílẹ̀-èdè Ghana, à ń kí mọ́mí wa o, Alhaja Abibat Abisola Ọ̀dẹ́jìmí, wípé igba ọdún kó máa jẹ́ ọdún kan o, lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa o. Now, ẹ wá jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tẹ́ ẹ máa fi pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Ẹ ṣàlàyé nípa condition tí health yín wà fún wọn, wọ́n á dẹ̀ fún yín láwọn product tẹ́ máa lò tára yín á fi máa jí pépé. +34 603 840 850, fóònù nọ́mbà tó já sọ́dọ̀ ọ̀gá tó ní iléeṣẹ́ OEA nìyẹn o, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ já tẹ̀wájú lórí ètò. Ọ̀rọ̀ méjì lẹ máa dá sí gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ jẹ́ kí n brief yín láwọn ọ̀rọ̀ méjèèjì. Tí n bá dẹ̀ ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ méjèèjì fún yín tán, a máa jọ fòye gbé, a dẹ̀ máa jọ fòye digest ẹ̀. Ẹ̀yin lẹ máa wá sọ fún wa pé báyìí ni ká ṣe rìn, báyìí ni ká ṣe gbà ó. Ẹ jẹ́ ká mọ̀ pé báyìí ni ká ṣe rìn, báyìí ni ká ṣe gbà ó. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ lábala àkọ́kọ́ lórí ètò yìí ná. Ẹ̀yin lẹ máa sọ fún wa pé òkè ibi tá à ń lọ yìí, bá a ṣe máa rìn rè, bá a ṣe máa gbà rè. Mohbad ló já ìbálẹ̀ mi, wàláì tàláì, n kò ní ṣe àyẹ̀wò DNA kankan fún ọmọ mi o. Wùmí, ìyàwó Mohbad, òun ló kégbe jáde bẹ́ẹ̀. Ìròyìn náà dẹ̀ ti bá gbé jáde. Wùmí sọ pé Mohbad ló gba ìbálẹ̀ òun. Ó ní látàrí bẹ́ẹ̀, òun ò ní ṣe àyẹ̀wò kankan rárá rárá, pé kódà kẹ́ ẹ gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ court order wá, Wùmí lòun ò ní ṣe àyẹ̀wò DNA. Ìròyìn sọ pé níṣe ni ọ̀rọ̀ tó di nǹkan tó bá ibòmíì yọ lórí ọ̀rọ̀ ikú Mohbad tí ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Ẹnìkan tán pè ní Wùmí tó jẹ́ ìyàwó Mohbad gangan, ìyàwó Ìlérí Olúwa Ọládìméjì, eléyìí tí ọ̀pọ̀ mọ̀ sí Mohbad, wọ́n ní ọmọ tí yarí kanlẹ̀, ó dẹ̀ tún fọlọ́n búra o wípé òun kò ní ṣe àyẹ̀wò kankan láti fìdí rẹ̀ múlẹ̀ pé Mohbad ló ní ọmọ ọwọ́ òun, ìyẹn Liam. Láti ìgbà tí Mohbad ti jáde láyé nínú oṣù kẹsàn-án ọdún 2023, òun ni àwọn ènìyàn kan tó fi mọ́ bàbá Mohbad, Joseph Aloba, ni wọ́n ti ń pè fún àyẹ̀wò láti mọ̀ bóyá Mohbad tó jẹ́ ọmọ àwọn ló ní ọmọ tí Wùmí ìyàwó rẹ̀ gbé dání. Ọ̀rọ̀ náà òun ló ti ń fa wuyewuye nítorí bàbá Mohbad ní òun kò ní sìnkú ọmọ náà, òun ò ní sìnkú Mohbad lẹ́yìn tí àwọn ọlọ́pàá wú jáde. Ó ní àyàfi tí àyẹ̀wò DNA tí ó bá jáde àtàyẹ̀wò autopsy. Ṣáájú ni Wùmí ti sọ pé òun kò bẹ̀rù, ó kọ́kọ́ ti lérí tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé òun kò bẹ̀rù láti ṣe àyẹ̀wò DNA náà tí bàbá Mohbad bá ṣe tán. Ó ní kí bàbá Mohbad lọ gba àṣẹ láti ilé ẹjọ́ láti pa òun láṣẹ pé kó wá ṣe àyẹ̀wò náà fún ọmọ òun, ṣùgbọ́n tí bàbá Mohbad kò tí ì gba àṣẹ náà títí di àsìkò ìgbà yẹn. Ìgbà tí ó wá gba àṣẹ náà tán, bàbá Mohbad náà bá tún ní òun ò rí Wùmí o, pé Wùmí sá káàkiri. Èmi ni mo bí ọmọ mi, kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ láti sọ fún mi láti ṣàyẹ̀wò DNA àyàfi tó bá wù mí láti ṣe é. Àmọ́ o, Wùmí ni wọ́n ló tún ti wá yí òun padà báyìí wípé òun kò ní ṣe àyẹ̀wò kankan náà mọ́, nítorí kò sí ẹni tó lè sọ fún òun láti ṣe àyẹ̀wò náà tí òun kò bá ṣe tán. Ó ní ọkọ òun tó ti di olóògbé nìkan ló ní àṣẹ láti ṣe àyẹ̀wò DNA fún ọmọ rẹ̀ tó bá jẹ́ pé ó ṣì wà nílé ayé. Ó sọ pé Mohbad òun ló jábàálẹ̀ òun, ó dẹ̀ pé Ọlọ́run kò fọlọ́run búra àti pé òun kò mọkùnrin mìíràn Lẹ́yìn ọkọ òun títí tó fi jáde láyé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tiẹ̀ ṣe háà pé háà, Wùmí ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣùgbọ́n Wùmí sọ pé nítòun o, ó ní bí ó ṣe jẹ́ òun náà lòun ti sọ yẹn, tí òun sì lè fi oògùn rẹ̀ gbárí, àmọ́ kò sí ẹni tó lè fi tipátipá mú òun láti ṣe àyẹ̀wò DNA. Èmi ni mo bí ọmọ mi, kò sí ẹni tó lẹ́tọ̀ọ́ láti sọ fún mi láti ṣe àyẹ̀wò DNA, àyàfi tó bá wù mí láti ṣe ni o. Mi ò ní gbà kí wọ́n dójúlé ọmọ mi bí wọ́n ṣe dójúlé bàbá ẹ̀ tó fi di pé ó jáde láyé. Wùmí ni ó ti kọ́ ṣáájú fi ẹ̀sùn kan bàbá ọkọ rẹ̀ pé ó ń lépa ẹ̀mí òun nítorí ó fẹ́ gba ọmọ ọwọ́ òun Liam, ṣùgbọ́n òun kò ní gbà o, nítorí òun ṣetán láti fi gbogbo nǹkan tó ń bá níjà. Ó ní bàbá tó sọ pé òun fẹ́ ṣe àyẹ̀wò DNA, ó ló kọ̀ láti lọ gba àṣẹ nílé ẹjọ́ láti jẹ́ kí àyẹ̀wò náà kó yá ní kíákíá. Bẹ́ẹ̀ ni bàbá Mohbad lòun ti gba àṣẹ, Wùmí ló ń sá káàkiri. Àti pé wọ́n ní tí ò bá jẹ́ pé Wùmí ń sá káàkiri ni, wọ́n ní kí ló tún wá dé tí Wùmí fi sọ pé bóun bá tiẹ̀ rí àṣẹ ilé ẹjọ́ gan, ó lóun ò tiẹ̀ tó wá ní ṣe rárá. Wùmí fi ẹ̀sùn kan bàbá Mohbad pé ó mọ̀ọ́mọ̀ ṣe ìdádúró àyẹ̀wò náà ni kó fi parí ilé àti ilé ìjọsìn ilé tí ó ń kọ́ lọ́wọ́ nítorí àwọn àǹfààní tó ń jẹ lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde kan tó wà lórí ayélujára pé ṣé ẹ̀ṣẹ̀ ni tí òun rò pé òun ṣe bàbá ọkọ òun? Ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ ni pé kò kọjá pé òun lọ sí ọ̀dọ̀ àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò ní Fẹ́mi Fálànà láti gba ìdájọ́ òdodo lórí ikú ọkọ òun. Ọ̀rọ̀ ńlá rèé. Gbogbo ibi tí mo bá lè tẹsẹ̀ bọ̀ láti wá ìdájọ́ òdodo lórí ikú ọkọ mi ni mo ṣetán láti tẹsẹ̀ bọ̀, Wùmí ló sọ bẹ́ẹ̀. Làwọn èèyàn bá ní Wùmí, ìwọ ò fi ìgbà kankan béèrè ìdájọ́ rí, o ò béèrè ìdájọ́ òdodo, kí ló dé tó ń tan àwọn èèyàn? Wùmí sọ pé ní tòun ẹgbọ́n nǹkan, ẹ jẹ́ kóun tó tẹ̀síwájú o. Ni Wùmí bá tẹ̀síwájú pé nítorí òun rí Fẹ́mi Fálànà gẹ́gẹ́ bí ó ṣe dìde sí ẹjọ́ Timothy Adégòkè títí tí wọ́n fi gba ìdájọ́ ni òun ṣe tọ̀ agbẹjọ́rò náà lọ. Àmọ́ bàbá ọkọ òun ó lòdì sí ìgbésẹ̀ yìí. Ó ní gbogbo nǹkan tí bàbá náà ti ń sọ nípa Mohbad ló jẹ́ irọ́, nítorí ọmọ dáadáa òun ló jẹ́ sí àwọn òbí rẹ̀ nígbà tó wà láyé. Ó tẹ̀síwájú pé gbogbo ìgbà ni òun fi máa ń sunkún, ṣùgbọ́n òun ti ń gbọ́rọ̀ jìgìjìgì báyìí, tóun dẹ̀ ti mọ́kàn láti jẹ́ pé kóun tara gírí láti jà fún ọmọ tó ń gbé dání. Gbogbo ibi tí mo bá lè tẹ̀sẹ̀ bọ̀ láti wá ìdájọ́ òdodo lórí ikú ọkọ òun, ó níbẹ̀ lòun ṣetán láti tẹ̀sẹ̀ bọ̀. Mi ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ ọmọ mi tí kì bá ṣe ọmọ kékeré ni. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe fún mi lórí ọ̀rọ̀ rẹ̀, kò sí ẹni tí yóò máa bá gbé káàkiri. Èmi nìkan ni òbí tí Liam ní báyìí. Bàbá kò gba àṣẹ ilé ẹjọ́ láti ṣàyẹ̀wò DNA. Ẹ bá mi bẹ̀ bàbá Mohbad kó fi ọmọ mi lọ́rùn sílẹ̀. Mi ò kọ̀ kí ẹ̀mí tòun, ó lóun ò kọ̀ kí ẹ̀mí tòun kó bọ́ lórí ọ̀rọ̀ yìí, àmọ́ ẹ má jẹ́ kí nǹkan kan kó ṣe Liam tó jẹ́ ọmọ tòun. Ìyẹn dàbí ẹyọ kan inú ọ̀rọ̀ ilé ìtagbé wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí lẹ rí sí ọ̀rọ̀ ìyá Mohbad tí wọ́n sọ pé wọ́n rí nígboro, wọn láwọn kan fi fídíò capture ẹ̀, àwọn kan ya fídíò rẹ̀ níbi tóun àtàdúrà ti ń gbé ọjà léra wọn lórí àbí ẹrù, wọn náà ń gbé ẹrù kan léra wọn lórí ní Ṣàngó Ọ̀tà. Ẹ̀yìn alára wa, ẹ jẹ́ ká ṣe ojú òpó lẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń béèrè pé ẹ gbúrò Ayébọ̀bọ̀ lórí ètò lénìí, gbogbo ọjọ́ Monday Ayébọ̀bọ̀ máa wà lórí ètò, ṣùgbọ́n wọ́n pè wá láàárọ̀ yìí pé ìyàwó Ayébọ̀bọ̀ bíi ìbẹ̀ta, ìdí nìyẹn tí Ayébọ̀bọ̀ ò fi láǹfààní àti sí lórí ètò. Ẹ jẹ́ àtẹ̀wájú tó. Hello.
Hello.
Hello sir.
Yeah, hello sir.
Yes, amaku tẹnu.
Ẹ wo ara nìyẹn.
Akú àtìlù àbọ̀ Ramadan wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, ẹ̀mí wa ṣìkà.
Àmín, àmín.
Ẹ kú ètò.
Ẹ wo àwa rèé o.
Mo kí yín dáadáa. Mo kí ayé náà in absence. Mo mọ̀ pé wọ́n sí studio lẹ́yìn lọ. Ayé gbẹ̀gbẹ̀, mo kí yín o. Mo kí DJ Babs. Mo kí.
Mo sọ ẹ gbọ́ bá a ṣe announce ẹ̀ ní pé àwọn bíbẹ̀ ta ni ìgbẹ́ kan wálé ni. Rísí ẹ pé ẹ mọ̀ fún wọn kì í miss Monday.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ayégbègbè bíbẹ̀ ta ni.
Ah, alihamdulilayi, adúpẹ́.
Etí òjẹ̀ kan wá nìyẹn.
Alihamdulilayi, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́.
Ìbẹ́ta làǹtìlanti ni.
Alihamdulilayi, adúpẹ́, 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 adúpẹ́. Ìròyìn rere dáadáa báyìí la máa gbọ́.
Àmín, àmín.
Ṣe rí ọmọ tó ń tojọ́ yẹn, ẹ fọmọ yẹn lẹ̀.
Ẹjọ́ ló ń tò.
Ẹjọ́ ń tojọ́ yẹn, filẹ̀, àjẹ palaba yà kó continue. Ṣe rí àwọn tí wọ́n ń tì í yẹn, wọ́n ti lose, gbogbo wọ́n ti lose o, wọ́n ti lose already. And ṣe rí illiteracy, àìmá lọ. Mo kí Alhaji Abibat.
Mọ́mí wa.
Mọ́mí wa, mo kí wọn. Wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún. Wọ́n á ṣe pẹ̀lú àlàáfíà, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú àlàáfíà.
Àmín.
Àìkú baálẹ̀ ọ̀rọ̀. Mo kí wọn.
Àmín.
So ṣe rí, ẹ ṣáà jẹ́ ká máa bá tiwa lọ, tá a ṣe ń rọra bá tiwa lọ jẹ́jẹ́jẹ́jẹ́ wáyé o.
Ẹni ká fi ilẹ̀.
Ẹ filẹ̀, ẹ jẹ́ ká filẹ̀. Ṣe rí ẹjọ́ tó ń pè yẹn, ká ní Wùnmí tó bá ń gbọ́ mi, tó bá mọ̀ tó ká ní tó bá ní làákàyè kékeré kan tó bá kù, mo mọ̀ pé ò ní làákàyè o, bọ̀ tó bá ní kékeré tó kù nínú ọpọlọ ẹ̀, kúkú jáde síta kó wá bẹ̀bẹ̀.
Ok, tó bá ní làákàyè, ó better kó wá bẹ̀bẹ̀.
Tó ẹ tí làákàyè kékeré kan ṣé èmi ò mọ̀ ẹ́ rí o, mi ò mọ̀ yálà ẹ̀ rí pẹ̀lú wa àti ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́ orí burúkú tẹjọ́ purọ́ òṣì yẹn tẹ́ ẹ̀ ń ṣe pé tí ò make sense yẹn. Ká lọ ní làákàyè kékeré tó kù ni, ó jẹ́ kó wá bẹ̀bẹ̀ ni, ó jẹ́ kó kọ̀ jáde síta báyìí kó dẹ̀ sọ tòótọ́. Òótọ́ ń pààyàn, irọ́ ló máa ń pààyàn. Ó ò sọ tòótọ́, ó wá ń purọ́, òun purọ́, òun ṣe dìdìrín káàkiri. Dìdìrín ní ọmọ mi yẹn ń ṣe dìdìrín. Aláàjì, wàláì tàláì, ó máa jẹ palabaya. Èmi kúkú ni máa fún níyà yẹn. Ṣẹ́yìn ọba tó dá wa ló máa fún níyà yẹn, ó dẹ̀ ti ń rí yà yẹn. Nǹkan tó rí wọn ò ṣe pé nìyẹn tó ṣe ń ṣe wèrè káàkiri. Wọn ò mọ̀ pé èèyàn tálà bá ti ready láti deal pẹ̀lú èèyàn, kò sí èèyàn tó lè gbà. Ok.
Kò séèyàn tó lè gbà á.
Ẹ irọ́, kò sí babaláwo, kò sáfà, kò sí pásítọ̀ náà tó lè tálà bá fẹ́ deal pẹ̀lú èèyàn. Kò Wùnmí tó bá ń gbọ́.
Ẹ ló better kó jáde kó bẹ̀bẹ̀.
Kánò ní luck ní wàá Ó better ẹ o. Nǹkan, that's the only way. Gbogbo eléyìí tó ń sọ pé kọ́ lọ kéèyàn kan lọ gba court order wá, ké kinní kan ó máa ṣe kinní kan, ó ò ṣe o. Ok, a nídìí DNA gan sef, a nídìí DNA mọ́, a díẹ̀ a béèrè DNA mọ́ lọ́wọ́ ẹ̀, a béèrè ọ wo ṣáà jáde. Tó o bá jáde, o ò tí ì rí kankan wàá jẹ. Ẹ sà, ẹ jẹ́ kí àwọn yòókù mi, àwọn family, ẹ jẹ́ kí àwọn other family mi kọ́ contribute.
Ẹ ṣeun, ẹ̀gbọ́n Abdullahi.
Ẹ kú ètò.
Ẹ ṣe sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kíkì.
Hello ma, grandma.
Congratulations o, kí gbogbo ilé o, a kú oríire o, ìbẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun. Ẹ̀yin ló máa kàn án di mẹ́fà lẹ́yìn máa bí.
Mẹ́fà ní àákùnrin agbín méjì ránṣẹ́ sí grandma UK ni.
Ẹ wo nfa àṣẹ mọ̀ pé mi kúkú ṣiṣẹ́ mọ́.
Àbí?
Then Ajibas Lafsala òun á bí ìbẹ̀sán.
Àwọn tán.
Wọ́n ṣe máa tẹ̀léra wọn nìyẹn.
Ó parí.
Ah, mo bá wọn yọ ọ, wọ́n kó owó lómi. Ẹ ṣe gan, ẹ kú òǹgbẹ̀sà. Mo kí gbogbo ilé, mo kí Adùkẹ́, mo kí Ajiba Babsala, ẹ ṣe gan, God bless you. Ṣẹ́rí àwọn daddy mi, wọ́n ti sọ̀rọ̀ kò fẹ́ mi, èmi náà sọ̀rọ̀ kò fẹ́ lómi.
Ṣe rí Wùmí ẹ aláwàdà ni.
Mọ́mí wa náà, Alájà Àbíbá náà ṣe bẹ́ẹ̀ dé lénìí.
Ah, congratulations ma. Ẹ ọ̀pọ̀ ọdún lẹ máa ṣe láyé.
Alhaja Abibat.
Lágbára Olúwa, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alájà Abibat, ẹ ṣọ̀pẹ́ láyé lágbára Olúwa, ẹ nílò ayé yín nínú ìnira lágbára Olúwa.
Àmín.
Ẹ ṣé, God bless you ma. Ṣe rí bí àwọn dáàdì mi ṣe sọ, Wùmí aláwàdà kẹríkẹrí ni. Ó dà pé ọ̀dọ̀ bàbá Sàlá ló ti ṣe, ló ti kọ́ṣẹ́ tó bàbá Sàlá ti fi ṣẹ́lẹ̀ fún. Aláwàdà lọmọ yẹn, ọmọ tó sọ pé ìmọ́lẹ̀ ni ló jàbá lé òun. Ẹ rí tíṣọ̀ tí mo send sí yín, Aláàjì, wọ́n jẹ́ pé iṣẹ́ aṣẹ́wó bó ṣe hook, ó máa lọ ń gbé hook àbí kí wọ́n ṣe ń pè, ṣé hook náà ń pè wọ́n.
Kódà ó wá sọ, ó ní tí Mohbad fi jáde láyé, ó lóun ọmọkùnrin mi rí láyé, ó ní Mohbad nìkan ni.
Àlẹ́ oní ẹnu òkúrò ìṣẹ́jọ́ mọ̀ yẹn mọ́ wá fà. Àní ṣé mo Aláàjì, ṣe mo kó sọ fún last time, mo ní Ten Commandment, gbogbo nǹkan tó ní kí a má ṣe, gbogbo ẹ̀ ní Wùmí ti ṣe nínú ìwé Ten Commandment yẹn. Ó ní ìwọ kò gbọ́dọ̀ purọ́, onírọ́ bàbá ńlá onírọ́ ní Wùmí. Ìwọ kò gbọ́dọ̀ jalè, ó jalè tó ló forge gbogbo signature, everything láti lè fi ṣe will. Ṣe understand? Ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, òun ni bàbá ńlá pànìyàn. Ṣé mo Aláàjì, kì í ṣe kò dìgbà tó bá mú ọ̀bẹ tó ń tì í bọ̀yàn lára àbí tó ń dún béèyàn kéèyàn tó pààyàn o. Èèyàn lè fi ẹnu, ó lè fi attitude, ó lè fi ìwà, ó lè fi pààyàn. Àwọn ò sọ pé Wùmí ló pa ìmọ́lẹ̀, but gbogbo òfin mẹ́wàá tí Ọlọ́run ní kó má ká má ṣe, ọwọ́ Wùmí ló wà. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé mo sọ, mo ní nǹkan kan wà nínú Bible, John 10:10, ó ní olè ó máa ń wá lóru ni. Kí ló lè wá ṣe? Láti wá jí, láti wá pa àti láti wá bàjẹ́. Orúkọ Wùmí nìyẹn. Tẹ bá ti ń wórúkọ tẹ máa fún Wùmí o láti èmi lọ, John 10:10 ní kẹlọ́kà, orúkọ ẹ̀ nìyẹn. Ẹ ti mọ̀ pé ẹnu òkú ò ṣẹ̀jẹ̀. Ṣé ẹni tó bá lẹ̀ ti ń purọ́ kan tó máa ṣé o mo sọ̀rọ̀, tó bá ti ń purọ́ kan tó máa fi kọ́ bò ó, ó bá ti ń purọ́ kan máa fi kọ́ bò ó. Bí àwọn òkúrọ̀ ṣe máa ń ṣe nìyẹn. Ẹ fi Wùmí sílé, Aláàjì. Ṣe rí ìgbà tí pàṣán ìgbóná Ọlọ́run bá dé lórí ẹ̀ àti ti ìmọ́lẹ̀, mo sọ fún yín pé ó máa bọ́ síta kà, ìhòòhò ló máa bọ́ síta. Gbogbo eléyìí tó ṣe belebele belebele yẹn, ẹ fi wọ́n lẹ̀. Ó ní kò sẹ́ni kan tó gorí òun. Ìgbà tó ń gbé transformer ẹ̀ káàkiri, kò sẹ́ni tó gorí ẹ̀. Gbogbo àwọn tó wà nílé Naira Marley yẹn lọ́ ti fi sample lára Wùmí, gbogbo wọn látòkè délẹ̀. Ọmọ tó yẹ pé aṣẹ́wó ló ṣe tẹ́lẹ̀, ó níbi tó ti máa lọ ń gbé wọn, tó máa lọ ń ṣe hook àbí tí wọ́n ṣe ń pè é. Ó wà lórí péèjì ẹ̀, ó ti lọ gbé péèjì ẹ̀ sílẹ̀ ńsìn. Ẹ wo nǹkan tó wọ̀, nǹkan tó máa ń wọ̀ nìyẹn láti lè fi entice àwọn ọkùnrin tó bá ti lo kayamata tán. So ọ̀rọ̀ ẹ̀ ṣe rí, ọ̀rọ̀ òòtà ó ti tẹ́, ó ti tẹ́ lọ́wọ́ ènìyàn, ó ti tẹ́ lọ́wọ́ ọmọdé, ó ti tẹ́ lọ́wọ́ àgbà, ó wá ti tẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ti jẹ́rí pàkúté, pàkúté tọ́lọ́run dẹ́gbẹ́ Wùmí àti Kàrímọ́ àti gbogbo àwọn fámìlì ẹ̀. Nígbà tí pàkúté yẹn bá mú wọn, Aláàjì, ẹ wò, wọ́n á sunkún báyìí, wọn ò ní rí omijé, ẹ̀jẹ̀ ló máa jáde. Ṣé mo sọ fún mi pé mo ní gbogbo wa ti bẹ Wùmí? Ìgbà tí àǹtí Yínká náà bọ́ta tó ń tán sọ̀rọ̀, tí àǹtí Yínká tó máa ń gbọ́ mi ní wákà, àǹtí Yínká tí àǹtí àbí kílẹ̀ ṣe ń pè wọ́n, àbúrò wọn tó tẹ̀lé, kó tètè lọ fà á létí, kó tètè, wọ́n ní àgbò tó ń rìn lọ sẹ́yìn ni, kó tètè rìn lọ sẹ́yìn, because ẹ rí ìdájọ́ tó máa dé sórí gbogbo àwọn tó support Wùmí, tó bá dé tán, wọn ò ní dúró wò. Ọlọ́run ti ń pèsè ìdájọ́ wọn sílẹ̀ nísìn. Mohbad náà dẹ̀ tí wá fi ìmọ́lẹ̀, á tún wá fi ìdájọ́ tiẹ̀, á tún wá fi kún. Ẹ jẹ́ kó mi kó wá sọ bálabàlá tó ń ṣe. Iná ti ń jó ni, iná dẹ̀ sì máa jó jù yẹn lọ. Tí iná bá bẹ̀rẹ̀ sí ní jó, gbogbo wọn náà wà bọ̀ tó máa kọ́ fún wọn ká síta. Gbogbo eléyìí tó sọ bólobòlo, òun ò ní ṣọmọ kankan, òun ò ní ṣe tẹ́sì, òun ò ní ṣe léyìí, á ṣe àtúnṣe ṣàn lọ́wọ́ tásìkò bá tó. Ẹ̀ máa bí tó bọ̀. God bless you.
Ẹ ṣeun grandma o, ẹ ṣe mà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ káàsán, Alhaji Quadri.
Mr. Oríyọmí Babátúndé rèé, ẹ káàsán, Àfin International.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àpé mo ti ń pè kọ́ girama ló ń já kọ́ mi.
Ah, grandma mi ni yín lè ní ni, grandma mi ni yín lè ní ni.
Bọ̀ kò sí wàhálà. Mo ṣàgbà fún wọn lénìí.
Ah, ẹ̀yin di grandpa nìyẹn.
Ẹ mo ṣàgbà fún wọn lénìí.
Ẹ di grandpa nìyẹn.
Èyà so a kí ìyàwó Alájà Abubakar o pé wọ́n kú ọdún o, wọ́n kú ayẹyẹ ọjọ́
Alájà Àbíbá ti nìyẹn o.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbà ọdún ọdún kan ni mi wàá mọ̀ bóyá Ọ̀dẹ́jìmí ti Ìbògùn ni tiwọn àbí ti bòmíì. Tó jẹ́ pé Ọ̀dẹ́jìmí ti Ìbògùn ni èmi gbé bẹ́ẹ̀ dáadáa dáadáa gbà mọ́ secondary school. Tó wá kí wọn o. Ìgbà ọdún ọdún kan.
Àmín, àmín.
Adẹ̀ kí àyè bọ̀bọ̀ náà.
Àyè gbẹ̀ngbẹ̀.
Ṣé lóòótọ́ náà bíbẹ̀ta?
Bàbá ọlọ́mọ tuntun, etí ọ̀jẹ̀ kan wá sí rédíò lẹ́nu nìyẹn. Ẹ̀gbọ́n wọn
Ṣé bẹ̀ta lọ bí lóòótọ́ ni àgbẹ̀yọ̀ kan?
Ah, ṣé yẹn máa ń kọ́ ọmọ fọlọ́mọ ni kí alẹ́ wa tó ń sọ yìí.
Gbàtí ọ̀dọ́ pé bẹ̀ta nìyàwó wọn bí.
Ẹ
Àbí mọ̀ bóyá bẹ̀ta lọ bí lóòótọ́.
Ah, ṣáà wàá máa fẹ́ yọ pẹpẹ mẹ́ta ni. Etí ọ̀jẹ̀ kan wá fi iṣẹ́ nìyẹn.
Ok o, wá kí wọn akọ wọn lọ kó ọwọ́ lómi o.
Ẹ wo àwọn olómi ńlá ni.
Ọlọ́wọ́ bá wa wò wọ́n, ọlọ́wọ́ bá wọn ọmọ ọlọ́wọ́ á dá wọn sí o.
Àmín, àmín.
Yes sir.
Tó Wùmí ní kẹ́ ẹ fò kẹ́ ẹ dẹ́yẹ, ó ní kò sí nǹkan tọ́jọ́ DNA o.
Olóòórùn mà nìyẹn ń tiẹ̀. Olóòórùn nìyẹn ń tiẹ̀. Ẹni tó ń sọ pé Mohbad ló ti gbàjẹ́ òun, ṣé òun ti gbàgbé pé ẹni tó mọ̀ nǹkan tọ́jú pé wọ́n ti ẹni tó mọ̀ nǹkan wá? Ṣé Wùmí ò tí ì dìgbẹ́jì kó tó tóun àtọ̀rẹ́ ẹ̀ tó pàdé Prime Boy àti Mohbad? Àbí ṣé Prime Boy nígbà tó bá ọ̀rẹ́ Wùmí sùn, ṣé ọ̀rẹ́ Wùmí wà ní virgin? Ẹbí Wùmí ti nílé, ó ti ní room kí wọ́n tó di pé wọ́n pàdé Prime Boy àti Mohbad. Ṣebí ìgbà tí Prime Boy àti Mohbad tí wọ́n dìpàtì gbọ́dọ̀ Wùmí ni Mohbad kó lọ, nínú yàrá tó gbà ló kó lọ. Tó ṣé tóun bá fù, ṣé òun lè fù wa ni? Either she likes it or not, DNA yẹn wọ́n máa ṣe, kò síbi tó fẹ́ sá lọ, wọ́n máa ṣe. Bí coroner inquest ò bá grant ẹ̀, tí ọjọ́ bá dé normal court, ṣé wàá pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ni, mò ń gbọ́ yín dáadáa.
Tẹ́jọ́ bá dé normal court, court ìjọba, wọ́n á fún un ní authority, wọ́n á fún un authority bí kò lọ ṣe DNA ìyẹn by fire by force. Ìyẹn bẹ́ẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ tí ọ̀gẹ̀dẹ̀ ní kò yóò kọ́ tá à ń fún ní yàrá bẹ́ẹ̀. Ẹ wá rí tìyà Mohbad ní tiẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ó ṣe wà yẹn kan, mi ò mọ̀ nǹkan tí Prince Hospital gan ń ṣe. Àwọn Prince Hospital gan wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Ó yẹ kó ti fi ọlọ́pàá gbé ìyá Mohbad, ó yẹ kó ti arrest ẹ̀. Ẹ bèrè pé kí nìdí?
Bẹ́ẹ̀ni, kí ló fà á?
Ìyá Mohbad ń jẹ́ kó yé wọn pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́. Sọ̀rọ̀ kí Prince Hospital ti sọ pé wọ́n gbé Mohbad wọ ní ẹ, wọ́n gbé wá sí hospital wọn ní brought in dead ni.
Wọ́n ló kú ni.
Dead on arrival ló gbé dé. Ìwọ wá jáde pé bàbá Mohbad lọ sin ọmọ ẹ̀ láàyè, pé ọmọ ò tí kú. That means pé ó ń jẹ́ kó yé wa nìyẹn pé irọ́ ni Prince Hospital ń pa, pé wọn ò mọṣẹ́ wọn níṣẹ́.
Ok, ó ṣe wáyé mi báyìí.
So ó yẹ kí wọ́n tọlọkọ́ àárẹ̀ tó fi sọ pé tó fi rí tó fi dájú pé Mohbad ò kú. That means pé òun kan mọ̀ kankan nípa tẹ́ pé lóòótọ́ bóyá wọ́n fún ní sleeping dose ni láti ṣe àwọn iṣẹ́ kan bẹ́ẹ̀, láti yí will sí fífò ara wọn kó tó tají ni, only God knows. Ó yẹ kí ìgbé hospital kọ́ arrest ìyá Mohbad fún nǹkan tó sọ ẹ̀jọ̀, kó wá lọ tàn mọ́lẹ̀ sí Mohbad ò tí ì kú yẹn kó tó lọ sí, kó túbọ̀ tàn mọ́lẹ̀ sí. So bẹ́ẹ̀ ni. Sọ pé wọ́n ń ru kíní kan ní Ṣàngó, ṣèbí Ṣàngó Ọ̀tà wa ń gbà yìí ni láti Ìkòròdú, kí ló wá ṣe ń Ṣàngó?
Ah, ó dàbí Ó dàbí pé wọ́n lẹ̀ ti jọ di níbọ̀ o, bóyá wọ́n lọ́nà àdúgbò yẹn náà ń gbé sí ni o.
Tó ti di errand woman. Bí o gbọ́dọ̀ ṣe mistake pàdé ẹ̀.
Ah, ẹ máa bá wọn ẹ bá wọn bọ́wọ́ ni, ẹ dẹ̀ fi yọra yín.
Bí o gbọ́dọ̀ ṣe mistake pàdé ẹ̀. Ẹ á lè fi ọlọ́wọ́ ọlọ́mọ ẹ̀kí pàdé irú ẹni ọ̀yọ́ bẹ́ẹ̀ bá tí bá pàdé tí mo rí wọ́n náà wọ̀, ọ̀rọ̀ tí màá sọ sí, ọ̀rọ̀ tí kú pọ́n tí ẹ̀ fi òun ni màá sọ sí. So aláàjì ẹ̀yẹ́ kí n kó lórí ètò kan ràn ẹlòmíràn Èkìtì o, everybody, Mr. Abdullahi, Mr. Ibu Malaika.
A ti gẹ́ẹ̀tì wọn, a ti gẹ́ẹ̀tì Mr. Ibu àti Mr. Samuel. Wọ́n ní iṣẹ́ ni, wọ́n ní gbogbo bá a ṣe ń ṣètò, wọ́n láwọn òkè ní ti gbogbo ètò, wọ́n ní bọ̀tà àwọn ọ̀rọ̀ ayé pè ní.
Ok, àtẹ̀yẹ àkọ́kọ́, àtẹ̀yẹ kejì, àtẹ̀yẹ kẹta, mo kí gbogbo wọn.
Àbí?
Ẹ máa bí tó bọ̀ kẹ́lẹ́ bí wọ́n ayé pè wọ́n.
Ebe yìí náà lẹ́yẹ kejì, ọkọ̀ ẹyẹ kẹrin, ẹyẹ kẹrin, Mr. Abdullahi lẹ́yẹ kẹta.
Ṣé kèmí kí lè bẹ̀yẹ kẹrin?
Bóyá kẹyà kílèmọ̀ ẹyẹ kẹrin o, tọ́ ẹyẹ sì pọ̀ ńlẹ̀ o.
Ààfin yẹn ti da.
Ok, ah, ẹ̀yin wà yẹ ti ọ̀rọ̀ tí yóò ní àdírẹ́sì mọ́. Ẹ ṣeun sà.
All right sir, yes sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Hello, ẹ káàsán o.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ mo ti ka yín, Mr. Seun rèé.
Bẹ́ẹ̀ni sir. Ẹ káàsán sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Akú ọdún ìdí sir.
Ẹ wò ó ga.
Akú sir. Adẹ̀kú ọdún sir.
Àwa nìyẹn.
Akúyèdùn sir. Adẹ̀kú àwẹ̀ náà. Mo kí ayé gbẹ̀gbẹ̀ náà.
Ó yára. Ẹ àwọn ò tiẹ̀ wá lé ní wọ́n bí bẹ́ta, ìyàwó wọn bí bẹ́ta lé ní wọ́n wá sí studio.
Ẹ̀ẹ́ Olúwa ṣe.
Ẹ fún wọn kì í miss ẹ fún wọn kì í miss Monday.
Ni àbí?
Wọn kì í miss Monday, wọn wá
Ṣé mẹ́ta ni àbí?
wọn síbi iṣẹ́ lè ní.
Ok, mẹ́ta ni àbí 1 by 3? Ṣé ẹyọ kan lọ́ bí nàbẹ́ ìlẹ́kọ̀ọ́ pé mẹ́ta àbí mẹ́ta ọgbọ́n lọ́ bí?
Àìwá mú màrúkú lóye àti Mr. Oríyomi wọn náà béèrè ṣáwọn afọmọ kankan mẹ́ta ni nígbà tí mò ń mẹ́mu, ṣé máa mẹ́mu yóò yà báwẹ̀ ń gbòmí ni. So mọ́mì wa náà, mọ́mì wa Alhaja Abibat, àwọn náà dẹ̀ ṣe birthday lénìí, Alhaja Abibat.
Ok.
Ẹ kí àwọn náà.
Happy birthday to you, sir.
Ẹ kí Alhaja Abibat.
Ìgbádùn ọdún kan, ìgbádùn ọdún kan ni o. Wá dàgbà, wá dògbò.
Àmín. Wọ́n jẹ́ wọ́n ti dàgbà tẹ́lẹ̀, wọ́n ti dàgbà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó wá dògbò ló ṣẹ́kù báyìí.
Wá jèrè àwọn ọmọ, àwọn ọmọ Ok, wá wá dògbò, wá fi èrìgì jóbi.
Kan ṣe wá fèrègì jóbi, kan fèrègì jóbi.
Bẹ́ẹ̀ni. Ọdún tó ń bọ̀ náà, àtúbà wọn láyà tàlàáfíà.
Àmín.
Wọ́n ti ṣèyí náà, wọ́n á tún ṣèyí tó ń bọ̀ náà.
Àmín o.
Á tún ṣèyí tó ń bọ̀.
Tó Wùmí ní kẹ́ fò kẹ́ ẹ bẹ́yẹ oníkòsí nǹkan tó jọ díẹ̀ ni o, oníkòlà kéèyàn bẹ́ ó látòrí kíní, ó ní ẹ mọ̀ fọkàn sí o.
Ah, Alhaji, ṣe rí ọ̀rọ̀ ẹṣẹ ọ̀rọ̀ Wùnmí kọ́tọ̀kọ́tọ̀ mà ló sọ, because òun náà ó ti rí pé ọ̀rọ̀ ẹ̀ ti ń dàbí ọ̀rọ̀ ẹni tó ní mental bí ìyá Mohbad. So kọ́tọ̀kọ́tọ̀ ló sọ ń sìn, bó fẹ́ bó pọ̀, ó máa ṣe, ó máa ṣe, because ó ń pariwo pé àwọn amẹ̀wẹ̀ ń pariwo pé kò sẹ́ni tó lè push ẹ̀ pé kó lọ ṣe DNA, because the Mohbad gangan ló ní láti sọ pé kó lọ ṣe DNA. So ṣé nísìnyìí tó bá sọ pé kò nídìí kí àwọn family lọ ṣe DNA ẹ̀, pé kó fọmọlẹ̀, ṣé kò ti borúkọ ọmọ yẹn? Ṣé ọmọ yẹn kò ti ṣé kò ti bọ́ ọjọ́ iwájú ọmọ yẹn jẹ́ bó ṣe wà yẹn? So ó máa nílò àwọn máa ṣe, kò sí ni wọ́n máa ṣe. Even nǹkan tóun ò bá ṣe, àwọn parent ọmọ máa ṣe. So because wọ́n á lè fi clear ọmọ yẹn, so kò ní jẹ́ wípé ó máa dọ̀la wọ́n máa sọ pé ọmọ àlè lọ́mọ, wọ́n máa nàka sí pé àwọn wà school, àwọn ọmọ kéékèèké máa nàka sí pé ọmọ àlè ní ẹ, kíní kan kíní kan. Ọmọ máa ronú. Kò possible, ó máa ṣe ni, ó máa ṣe ni, because àwọn tó ń bá a kiri, àwọn tó ń tẹ̀lé ẹ̀, àwọn náà ń ba ayé Wùnmí jẹ́. Wùnmí ò dẹ̀ mọ̀, àwọn tó ń ba ayé ẹ̀ jẹ́ ni wọ́n náà, because ó sọ lẹ́kọ̀ọ́, ó sọ níjẹ́, ó sọ nínú kinní ẹ̀ tí mo gbọ́ pé ó lóun ò, ó ní pé òun ò dókó rí láyé òun, pé Mohbad ló dìde jù.
Ẹ̀yin náà gbọ́, ó ní dìsìn tó dẹ̀ fi kú, ó lóun ọmọkùnrin míì.
Ìgbà tó béèrè lọ́wọ́ ẹ̀ nínú court pé kí ló wà láàrin òun ti Sam Larry, kí ló dé tó dákẹ́ lọ fún yín tí ò ṣe sọ̀rọ̀? Kí ló dé tó dákẹ́ tí ò ṣe sọ̀rọ̀? So tó bá ń sọ, tó bá rò pé bóyá pé àwa tí à ń gbọ́rọ̀ pé bóyá ọpọlọ wa kú bí tòun, so kò mọ nǹkan tó ń sọ, kò mọ nǹkan tó ń sọ rárá rárá. Kò mọ iye ọdún tó ti fi tóun àti Mohbad tí wọ́n ti fi ríra, tó ti wà nínú Marlian Music kó tó di pé Mohbad débẹ̀. So ó máa sọ fún wa pé òun ò dókòrí láyé òun kó tó di pé Mohbad. Anyway náà, mi ìdẹ̀ wá lè gbé mẹ̀nà bóyá pé gbà tí Mohbad fẹ́ súnmọ́ gbà, bóyá ó ṣe menstruation lọ́wọ́, so ẹ̀jẹ̀ wá jáde, so yàrá kiri pé bóyá òun ló di gbẹ́jì òun, ó lè possible, ó lè possible bẹ́ẹ̀, ó lè possible. Kò mọ nǹkan tó ń sọ ni, kò mọ nǹkan tó ń sọ. Ó gbé tó ń sọ yẹn pé ẹ wò ó, kọ́lọ̀ tiẹ̀ má lọ kóòtù mọ́ gan-an, bí ó máa rí ìdájọ́ máa dé, because Ọlọ́run ọba ti ṣetán láti ṣèdájọ́, ìdájọ́ dẹ̀ máa dé. Ọlọ́run tó bá tẹ̀sí ṣèdájọ́ lórí ẹ̀, kó kán mọ́ ní Ọlọ́run bá ti ṣèdájọ́ lórí ẹ̀, because gbogbo nǹkan tó sọ jáde, àṣìsọ, àṣìsọ, àṣìsọ ti wà nínú ọ̀rọ̀ ẹ̀. Àṣìsọ, àṣìsọ, àṣìsọ. Ó tún sọ ní ìgbẹ́ tóun máa ké láàsì lélẹ̀, òun ò tún ní kígbe mọ́ láyé òun. So kò sẹ́ni tó lè mú òun sí, kò sẹ́ni tó lè ṣe kinní kan. Ó ń ṣépè fáwọn àmẹ̀wẹ̀, ó lóun ṣépè fáwọn tó ń gba justice fún Mohbad. Nǹkan ń ṣe, kò mọ nǹkan tó ń sọ rárá rárá, kò mọ nǹkan tó ń sọ. So kò ní ọpọlọ ni, kò náròjinlẹ̀ ni. Tó bá náròjinlẹ̀ ni, so àwọn Gistlover, ṣèbí Gistlover ló ba ayé ẹ̀jẹ̀? Tí wàá ṣe Gistlover tó ba ayé ẹ̀jẹ̀, ṣèbí Gistlover ló post síta pé ọmọ tó bí, so pé ọmọ àlè ló bí, àbí Gistlover kọ́ ni? So ṣe báwọn náà ń ba ayé ẹ̀jẹ̀, àwọn náà ń tì. So wọ́n dẹ̀ máa ti pa, wọ́n ti pa already, wọ́n ti pa. Kò mọ nǹkan tó ń sọ ni. Ó máa ṣe, ó máa ṣe. Alájì, ó ń ṣeré ni, ó máa ṣe tọ́lọ̀.
Ó ń ṣeré ni.
Ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni, ó ń ṣeré ni, ó máa ṣe.
Ok.
Tí kóòtù bá fún lọ́dà pé kó lọ ṣe, kó wá sọ fún kóòtù pé òun ò ṣe.
Tòró sọ pé kẹ́ ẹ gba, ó ní kẹ́ ẹ gba court order 10 papọ̀, ó lóun ò ní ṣe.
Ẹ jẹ́ kọjọ́ dé kóòtù náà, ká máa wọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kọjọ́ dé kóòtù. Mo dẹ̀ pọ́pọ́ ní ìyá ọkọ ẹ̀, bóyá Ṣàngó wa ń bìbá yìí ló ń gbé
Ó dàbẹ̀ pé tí fẹ́ di neighbor o, ó dàbẹ̀ pé tí fẹ́ di neighbor o.
Àkó máa gbàdúrà kí n má rí pàdé ẹ̀ lọ́jọ́ kan, because tí má rí pàdé ẹ̀ lọ́jọ́ kan, máa yẹ ní tí mi ò tẹ̀ mọ́rọ́ sọ. Máa yẹ yẹ ni máa dẹ̀ rí pàdé, à á pàdé, à á máa pàdé ní supermarket kan oṣù ọ̀, à máa rìn pàdé ni. Ó máa gbàdúrà ká má rí pàdé, because tá a bá rí pàdé tí n bá rí, máa sọ fún, máa pè lẹ́sẹ̀kẹsẹ̀, àyà Mohbad kan rè padà. Èmi ò mọ̀ báyìí ìyá Mohbad ò tẹ̀ ń ṣàbíamọ gidi. Máa bú lọ́jọ́ yẹn, ara ẹ̀ á balẹ̀. Èmi ò rán, èmi tí mi ò rán yàn kò gbádùn rárá.
Ẹ ṣe gan, ẹ ṣe Mr. Ṣeun, ẹ ṣe sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello ma.
Ètò alálùbáríkà.
Hello, ẹ káàsán o.
Mọ́mí wa, ẹ káàbọ̀ mà.
Yes sir, yes sir. A kú ọdún èmi ti Alájà Àbíbàtú.
Yes ma.
Ọlọ́run aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún mi, gígùn àlàáfíà ara o, àràbá náà bàbá náà àléyà fún wọn.
Àmín o, àmín. Àmín o.
Mo ní kí n tó kí ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá ẹ̀ta òkú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pé owó ẹ̀ta òkú. Ọlọ́run á wò wọn, Ọlọ́run á dá sí o, á dá wọn sí o. Ọlọ́run á tún kà á kún wa o.
Àmín o.
Wàá tún wá lọ́rọ̀ wọn rò lẹ́yìn o.
Àmín o.
Ìbejì iṣẹ́ àlọ́ láì. Àwọn kárí gbogbo àwọn tó ń wojú Olúwa kọ́nà wá wọn láti ayé gbẹ̀ngbẹ̀ yìí kó fi dá wọn náà lóhùn lágbára Ọlọ́run.
Àmín o. Àmín. Àmín o.
Yes, sir.
Ẹ ṣé mà.
Ló dá sọ̀rọ̀ kí n tètè pẹ́ bá kí díje bàjẹ́ o àti Sisi Àdùfẹ́ o. Ẹ bá kí everybody àti àwọn QHL radio family.
Yes, ma. Yes, ma.
Lọ́nà ọ̀rọ̀ Wùmí ti gbàgbé pé kí Mohbad tó dọ́dọ̀ Naira Marley ló ti ń gbéṣẹ́, wọ́n ti ń ṣàbù ẹ̀ráàlú lọ́dọ̀ Naira Marley. Òun dẹ̀ náà ń lò tó ń bá wọn gbé ògùn olóró, tó ń bá wọn ṣàbù ẹ̀ráàlú káàkiri Lẹ́kí. Ó ti gbàgbé pé transformer lòun ó ń transform káàkiri. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun, wọ́n tó ti wà on the street láti age of 8 10. Ó wá sọ pé Mohbad ló jábàálẹ̀ ẹ̀. Ẹ̀ rí i pé irọ́ wà bẹ́ẹ̀ yẹn.
Ó ní dìísìn Ó lóun òṣìmọkùnrin míì tí ń jáde láyé.
Irọ́ ṣe rí pé irọ́ wà ńbẹ̀ yẹn, irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Wá ti mọ̀ pé ló ní irọ́ nínú anyway, so kò yẹ kéèyàn máa tún doubt yẹn. Automatic onírọ́ ni. Tó bá ní wọ́n gba certificate, òun gba certificate nínú láyà kọ́kọ́ award ẹ̀ ló kù sí báyìí. Then olókùn ṣe DNA, ó purọ́ ló pa. Ṣèbọ́n tí náà fi wú lẹ́tà wá kiri, òun ló kọ́kọ́ sọ síwájú pé ẹ bàbá wọn ọkọ wọn ò pé kò ní kò òun kò gbóhùn lọ sí ilé ẹjọ́ kò ń ṣe DNA, wọn láti fún òun ní lẹ́tà lọ láti kóòtù, nǹkan kan lòun fẹ́ kóun tó lọ ṣe. Ṣèbó sọ bẹ́ẹ̀ fún ẹbẹ̀ làbú náà ńgbà tí pé àwọn bàbá ọkọ òun ò sọ fún òun kíní. So ó ṣe gbogbo yẹn, so wọ́n tó tún wá ṣe ń gbé síwájú pé òun ò tún ṣe é mọ́, ó ti di dandan, ó máa ṣe, kò ní choice, kò ní choice, á ṣe é, á ṣe é mọ̀nàkàì.
Ọ̀rọ̀ náà lágbára, ó ní agbára. Òun ló ti ló fẹ́ ṣe.
Àdúrà àtìyá ẹ̀ tán ní wọ́n ń bára wọn jà, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì fọ́ ìyá ẹ̀ létí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A sì máa rí èpè kì í ṣe pé wọ́n ì máa fọ́ létí, wọ́n ì máa nọra wọn. Wọ́n máa nọra, wọ́n dẹ̀ máa fi ìpàdé wọ́n bá ṣe ń nọra náà, wọ́n máa kà ẹ̀yin lẹ́ni iṣẹ́ báyìí ní gbogbo ẹ̀ wọ́n máa jọ kà, wọ́n máa kà kú ni wàláì. Mo fi wọ́n lẹ̀, ẹ gbé mọ́kúlà, ẹ jẹ́ bá wọn gbé mọ́kúlà. Kó má tutù, kó sì máa gbóná fẹlifẹli.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ bí ẹgbẹ́ yẹn náà lọ.
Ẹ ṣé mọ́mí wa, ẹ ṣé mà. Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello, ẹ káàsán o.
Tẹ̀bítàrà.
Ẹ káàsán sà.
Hello. Ẹ káàsán o.
Ẹ rà sà.
Mo kí ẹ pẹ̀lẹ́, ẹkú iṣẹ́, ẹkú jọ́ mẹ́ta. Mo kí ní gbogbo kí rédíò.
Ẹ ṣé sà.
Mo kí pátápátá gbogbo kí rédíò pátápátá ni mo kí o.
QH radio.
QH radio gbogbo yín ni mo kí pátápátá lẹ́ẹ̀kọ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́ takuntakun gan.
Ẹ bá wa dá sí i.
Now, ẹ ṣe sẹ́rí Wùmí, ó ń tara ẹ̀ ní nígbà tí ó ti lọ ṣe, nígbà tí bàbá ti ní kó lọ ṣe secret DNA test, tó ti rí, tí bàbá ti Fálànà ti rí ni bàbá Fálànà ti jáwọ́ nínú ọ̀rọ̀ ẹ̀. Sóyè.
Bẹ́ẹ̀ni.
So gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó fi ń ṣeré káàkiri ni. Sọmọ pé tí téèyàn tí nǹkan bá ti káyàn, tó bá ti káyàn gan, kò sí nǹkan tó lè ṣe mọ́. Gbogbo nǹkan tó bá ṣe, ó kàn máa máa dá sí agídí, ó máa máa dá ságídí ni, ó máa máa dá ságídí ni, torí pé fẹ́ lè rí tó gbà yẹ̀wò gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, kó gan wo àwọn tó comment sábẹ́ ọ̀rọ̀. Ó gáàrí mọ̀ pé gbogbo àwọn tó ń comment pẹ̀lú wípé nǹkan tó ń sọ, tó bá wò dáadáa, á rí mọ̀ pé òun ò rí supporter. Gbogbo àgbáyé ló dẹ̀ gbọ́rọ̀ ẹ̀, gbogbo àgbáyé ló ń gbọ́rọ̀ ẹ̀, ló ní tẹ̀sí gan. Àwọn tó ní láti Iléṣà ni mo fi ń pè yín, àti Iléṣà.
Iléṣà.
Iléṣà ní Ọ̀ṣun State. Kò sí tí mo bá ń wẹ̀, tí mo bá ń wa mọ́tò lọ, mo máa ń gbé rédíò sétí mi láti gbọ́ nǹkan tó ń lọ lórí Mohbad. So kò sí gbogbo case yẹn, kì í ṣe nǹkan tí Lagos State lè dọwọ́ bò.
Ó ti kọjá tẹ́lẹ̀ dọ́wọ́ bò.
So ó kọjá nǹkan tó lè dọwọ́ bò. Gbogbo àgbáyé ló wo, gbogbo àgbáyé. Ẹlòmíì kò lè sùn torí case yẹn, àfẹni tí ìbá ṣe abiyamọ. So ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Fíìmù ni Mohbad gan ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ni. Olórí gan sẹ́rí, olórí tó bá mọ̀ nípa ẹ̀, òun gan iṣẹ́ ẹ̀ máa dàrú ní lára àwọn tó kọrin yẹn. Ẹ lọ wo dáadáa, ẹlòmíràn àwọn tó máa bára wọn jà, wọn à ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ẹ ṣeun sir.
Tó Ọlọ́run ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká máa gbé tó lọ. Ẹ rí pé òtítọ́ máa fara Bá a ṣe ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ lọ̀rọ̀ máa máa jáde síta, ló máa máa jáde.
Yes, sir. Ó máa fara hàn.
Mohbad gan ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ni.
Yes sir, ẹ ṣeun sir.
Ọlọ́run á ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká máa gbé tó lọ.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fà kí.
Ẹ ló mọ́ mi wá, ẹ káàbọ̀ sórí ètò mà.
Kásán.
Yes ma.
Akí ayé gbẹ̀ngbẹ̀ o, bàbá oníbẹ̀ta ẹ̀ta.
Ayé mighty.
Olúwa ṣeun o.
Ayé mighty.
Wọ́n fi hàn pé ayé gbẹ̀ngbẹ̀ làwọn kọjú sí gbẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
A lè kí mọ́mì wà bí bá tù o.
Yes ma, Alájà Abibat nìyẹn. Òní lọ́jọ́ bíi tiwọn.
Ìgbà ọdún láyé, ọdún kan ni o.
Àmín.
Wọ́n á fewú parí, wọ́n á fèrè jobi lórúkọ Jésù o.
Àmín. Àmín o.
Wọ́n ṣe pẹ́ tó láyé, wọn ni wọ́n sàárè ọmọ lórúkọ Jésù.
Àmín mà. Tó Wùmí ní ká sọ fún yín o.
Ẹ dẹ̀ kú ọdún yìí o, mo dẹ̀.
Wùmí ní kí kó ní ká fò ká dẹyẹ, ó ní kò sí nǹkan tó jọ bí ẹni o.
Bàbá, ẹ gbàgbé yẹn. Ṣe rí tí Wùnmí bá lọ sí court, tó bá ti lọ sí court, tó bá tí lọ́ọ̀yà, tí jọ́ọ̀jì bá fún ní ọjà pé kó ṣe DNA, tó bá lóun ò ṣe, bàbá Mohbad, lọ́ọ̀yà bàbá Mohbad ní right láti disown Liam àti ọmọ Alọ́ba. Ó wà lórí Google. As ọmọdé yẹn ṣe lè disown family ẹ̀ pé òun ò fẹ́, bẹ́ẹ̀ ni bàbá Alọ́ba as head of that family ó lè disown Liam wípé kò kì í ṣe ọmọ Alọ́ba, títorí pé in the case pé ó ní òun ò ṣe DNA. So wọ́n máa disown ẹ̀ pé orúkọ yẹn kì í ṣe orúkọ ẹ̀, wọ́n fún ní surname yẹn torí àwọn náà ní wọ́n á dẹ̀ mú, wọ́n á dẹ̀ legalize ẹ̀, wọ́n á dẹ̀ jù sórí Google. Ṣó ti yẹ yín sìn yìí? Ó ń try láti bà ayé ọmọ yẹn jẹ́ fúnra rẹ̀ ni. Ṣó ti yẹ yín? By the time ibikíbi tó bá lọ gbé, tó bá gbé ọmọ yẹn lọ gbé, kíní yẹn ti wà register, ó ti wà register ní orí kíní kan. Gbogbo ọmọ yẹn wá sí ìlú òyìnbó, àwọn tí wọ́n máa Google ọmọ yẹn wà lóyìnbó, àwọn ẹgbẹ́ ẹ̀ náà máa sọ fúnjọ kan. Kò tí ì yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rẹ́ mi kan wà, bàbá ẹ̀ ti kú láti ayé Biafra, ọlọ́pàá àmì ni. À ń sọ̀rọ̀ ọjọ́ kan ni ó kàn lọ sórí Google ni ó kàn gbogbo orúkọ bàbá ẹ̀ jáde ni. Military lieutenant colonel officer ni. Wọn ò dẹ̀ fún wọn ní owó láti ìjọ́ tí bàbá ẹ̀ ti kú.
Ó ṣẹ̀ṣẹ̀ lọ sẹ́kọ̀ọ́ lọ process owó yẹn ni. Láti ayé Biafra ni bàbá ẹ̀ ti kú. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì náà. So gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó wà lórí sórí bó ṣe ń sọ yẹn, àwọn kan ń gbé sórí íńtánẹ́ẹ̀tì. So tí bàbá lọ, bàbá lọ ìjọ tó ṣe é ṣe báyìí, máa lọ sí kóòtù, ṣó lè sá fún kóòtù ni? Gbogbo ọ̀nà tó fẹ́ fi sá lọ, wọ́n ń di fún, kò lè lọ. So ó ní lọ́ọ̀yà tí bàbá yẹn bá tẹ̀sán bí bàbá kìíní bá lóun ò ṣe lọ́ọ̀yà ẹ̀ mọ́, ó ní lọ́ọ̀yà tó ṣì ń cover ẹ̀. Tí lọ́ọ̀yà yẹn ò bá cover ẹ̀ mọ́, government lawyer máa cover ẹ̀. So tí lọ́ọ̀yà, government lawyer, any lawyer tó bá wà in charge, wọ́n máa sọ fún pé èní ní kóòtù o, ó dẹ̀ gbọ́dọ̀ lọ. Tó máa sọ pé ní kóòtù pé lọ́ọ̀yà jọ́ọ̀jì ní pé kó dà kó lọ fi ṣe èdè ní òun ò ní ṣe DNA ọmọ yẹn torí pé ọmọ òun ní ókè, ọmọ ẹ̀ ní ó lè jẹ́ single mother, kó láìkẹ́ ọmọ ẹ̀, so láti fún ọmọ ẹ̀ ní Adébánjọ. So bàbá Mohbad ní right láti disown orúkọ yẹn ipe ọmọdé yìí kò jẹ́ surname tèmi, mo disown ẹ̀, wọ́n á dẹ̀ legalize ẹ̀. Tí ọmọ yẹn bá wá pé 18 years, ló ẹ̀ṣẹ̀ máa change orúkọ, ló ẹ̀ṣẹ̀ máa change orúkọ yẹn. Orúkọ yẹn kò lè lò fún anything torí pé àwọn tó ní ọtí disown gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Ó lọ sí school ni o, ó fẹ́ wáṣẹ́ ni o, tó bá ti gbá orúkọ ẹ̀ sórí kọ̀ǹpútà, wọ́n ti rí pé surname yẹn kọ́ ni orúkọ ẹ̀. So àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀, wọn àwọn tí wọ́n ń bá sọ̀rọ̀ tó ń gbè lẹ́yìn, wọn kàwé. Àwọn bíi Tọ́lá ní tó ṣẹnu yàmàyàmà yẹn kò kàwé. Ilé adúró tó wà kò tí ì rà dúró pẹ̀lú ọmọ mẹ́fà tó kó wá, ó ń sọ̀sọ̀kúsọ, kò hàn kàwé, gbogbo wọn ò kàwé. Nísìnyí nǹkan tó fẹ́ ṣe fún ni pé kọ́tẹ̀ má béèrè DNA lọ́wọ́ ẹ̀. Ta ló pa Mohbad náà fẹ́ gbọ́ DNA yẹn, àwọn ni kò wá rẹ̀ ràn. Solution wà fún DNA. Àwọn part wọn tó wà lórí platform àtọ́ máa ń gbọ́ gbogbo information kan lọ sọ fún bàbá Mohbad ní right láti disown Liam kúrò nínú family Alọ́ba because he is the head of the family. So nǹkan tó bá sọ, ìjọba máa recognize ẹ̀, wọ́n máa disown ẹ̀, á dẹ̀ máa gbọ́ ọmọ ẹ̀ lọ lálàáfíà àti ayọ̀. Ṣé bàbá méjì ló fẹ́ gbé fọ́mọ ẹ̀ ní? Á lọ wá ọmọ ẹ̀, á dẹ̀ máa jẹ́ Adébánjọ, kò sí wàhálà, kò sí wàhálà. Tó èyí tí màmá Mohbad tó ń gbé gbá káàkiri, tó ń gbẹ́rù kiri yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyá Mohbad, ìyá tó máa jẹ ìyá Mohbad, ah, ìyá obìnrin yẹn, ìyá rìlì máa jẹ tó máa bọ́ síta torí gbogbo igbá tó ń gbẹ́ kán fún un lówó, kán fún un lówó, kò sẹ́ni kankan tó fún ní kọ́bọ̀, kò lè rí èpìn nígbà mọ́. Àtijọ́ lórí yẹn gbà, kò lè rí yẹn gbà mọ́ sí. Sango Ọ̀tà yẹn náà ló tọ́ sí, tó máa lọ ibi tó máa lọ gbé ní low provide place ló máa lọ gbé, kò lè gbé bí tọmọ ẹ̀ rent lè sí fún wọn. So gbogbo àwọn yẹn, gbogbo eléyìí tí wọ́n ń sọ yìí, ó dìgbà tá a bá lọ tán bá lọ sí kóòtù. Ṣé àwọn tó ń tẹ̀lé Wùnmí lẹ́yìn, wọ́n rò pé inquest kóòtù ni? Inquest ó dàbí community court ni, kì í ṣe kóòtù. Wọ́n kàn ń gbọ́ rubbish, wọ́n kàn fi ń waste àsìkò ni. Ṣé wọ́n sì ń lọ sí kóòtù gidi? So wọn ò lè dúró sórí inquest yẹn kan fi dájọ́. No, gbogbo èèyàn ti mọ̀ pé inquest wọ́n kàn fi ń gbọ́ ọ̀rọ̀. Tó bá ti yá, tó bá ti lọ on the tó ní on the 15 kìíní kankan kan, kó má lọ lọ́ọ̀dì 15, kó má ṣe nǹkan kan on the 15. Tó má pè kó má lọ. Tó bá débẹ̀, tó má sọ pé òkè wọ́n ní dídí ẹnì kó lóun ní bàbá lọ́ọ̀yà bàbá Mohbad máa process ẹ̀ ni, wọ́n máa disown ọmọ ẹ̀ ni. Tó bá ti disown orúkọ ọmọ ẹ̀ kúrò nínú Alọ́ba, kọ́ lọ wò wà lórí Google, wọ́n lè di bàbá Mohbad lè disown ọmọ yẹn torí pé kò ṣe DNA. Tó bá ṣe DNA, tó bá jẹ́ tiwọn, wọn àgbà. Tí ó bá ní wọn òun ò ní ṣe, wọ́n dé disown ọmọ ẹ̀, simple as ABC. Eléyìí tó ń sọ yẹn, àmọ́ ni kò wá rẹran. So ẹjẹ́ àti ẹ̀ fílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ DNA, ẹjẹ́ àfilẹ̀.
Ká filẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ta ló pa Mohbad ní ká máa béèrè lọ́wọ́ ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́hún ò ṣe DNA kó gbé dání. Ta ló pa Mohbad? Báwo ni Mohbad ṣe kú? Níbo ló wà nígbà tí Mohbad kú? Kí ló ṣe Mohbad? Torí òun ló wà ní ilé ẹ̀ 24 hours, 72 hours. So ìyẹn la fẹ́ gbọ́. Wọ́n tẹ̀ fílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ DNA. So tó bá tó kó bá jáde, kó lóun ò mọ̀ pé, kó lóun ò sọ pé, kó lóun ò mọ̀ gbà tán pa Mohbad, ìyẹn la fẹ́ sọ. Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Kó má tiẹ̀ béèrè ọ̀rọ̀ DNA. Ọ̀rọ̀ DNA ní solution sà, ó ní solution. Wọ́n máa dìsọ ojú ẹ̀ náà, máa ṣe paper, lọ́ọ̀yà máa ṣe gbogbo paper yẹn jáde, wọ́n á disown ẹ̀, wọ́n á legalize ẹ̀, wọ́n á dẹ̀ jù sórí íńtánẹ́ẹ̀tì. Ó ti tán náà ní everybody máa rí kan ti disown ẹ̀. Ibikíbi tọ́mọ yẹn bá lọ, kíní yẹn máa máa tẹ̀lé ni, ó máa máa tẹ̀lé. Sọ̀rọ̀ pé àwa tá à ń sọ̀rọ̀, àwa intellectual ọ̀jẹ̀ ni wá ni. Nàìjíríà kàwé bàbá, Nàìjíríà kàwé. Ó kàn jẹ́ pé nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ sí Nàìjíríà, Nàìjíríà mọ̀wé, àwọn èèyàn mọ gbogbo nǹkan yìí, wọ́n ń ṣe ọdẹ. Ah, Ẹ jẹ́ ń fẹ́ lòmí sílẹ̀ kó contribute.
Ẹ ṣé gan-an.
Àwọn ọ̀rọ̀ Wùnmí máa ń pa, ó máa ń fún mi ní ẹ̀fọ́ nítorí pé ọ̀dẹ̀ ni, kò ní education, kò kàwé. Ó tún sọ pé òun wà virgin. Virgin wo ló wà? Gbogbo èèyàn mọ̀ pọ́n ta transformer káàkiri náà. Ta ló fẹ́ fi yẹn tó wà lórí page ẹ̀ náà? Ó ń ṣe hookup náà, hookup wà lórí page ẹ̀ náà. Ta ló wá ń tàn? Ara ẹ̀ ló ń tàn. Ẹ jẹ́ fi ẹ jẹ́ fi platform sílẹ̀ fẹ́ lómi sá.
Ẹ ṣé mọ́mì wa. Yes ma. Ẹ ṣé ma, ẹ ṣé mọ́mì wa. Yes ma. Ẹ jẹ́ kí a máa lọlé. Tó bá di ní abala kejì lórí ètò yìí, Prime Boy rán wá sí yín o. Ọ̀rọ̀ Prime Boy òun la máa gbé wá. Ó ní nǹkan kan tí Prime Boy sọ pé ká jẹ́ṣẹ́ rẹ̀ fún gbogbo yín pátápátá. Ẹ fún wa ní 40 minutes sí 45 minutes, a máa padà wá sórí ètò yìí. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.